Ọmọ ọ̀dọ́ ṣe ìyá àgbàlagbà tó ń tọ́jú níjàmbá, ó tún gbé owó ẹ̀ sá lọ. Àwọn mọ̀lẹ́bí màmá ẹni ọdún 85 kan tí ń wá ọmọbìnrin tí wọ́n ń pè ní Joy nítorí ìwà láabi tó hù kó tóó di pé ó na pápá bora. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni wọ́n ní afurasí tí wọ́n ń wá náà ń ṣe lọ́dọ̀ màmá àgbàlagbà kan, ṣùgbọ́n níṣe ló jí lọ́jọ́ kan tó bẹ̀rẹ̀ sí í fìyà tó lágbára jẹ màmá náà lẹ́yìn tó so lọ́wọ́ àti ẹsẹ̀ bí ẹran tán. Lẹ́yìn èyí ni wọ́n ló wọ́ owó jáde nínú àkáǹtì báǹkì màmá yìí tó sì tibẹ̀ di ẹni tí wọn kò mọ ibi tó gbà mọ́. Gẹ́gẹ́ bí ọkùnrin kan tó pe orúkọ ara ẹ̀ ní Michael Ejoor ṣe sọ, àwọn ọlọ́pàá tí ń wá obìnrin tẹ́ ń wo fọ́tò rẹ̀ yìí, Joy Williams ní orúkọ rẹ̀. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe lọ́dọ̀ ẹ̀gbọ́n màmá mi kó tó di pé ó pòórá. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún yìí ni màmá ẹni ọdún 85 yẹn ti ní àwọn rí i kẹ́yìn. Níṣẹ́ ló jí lọ́jọ́ náà tó bẹ̀rẹ̀ sí fìyà burúkú jẹ màmá bíi pé wọ́n ń lu ọ̀daràn. Ó so wọ́n ní ọwọ́ àti ẹsẹ̀, bẹ́ẹ̀ ló fi nǹkan gé wọn ní gbogbo àtẹ́lẹwọ́. Bó ṣe ṣe èyí tán ló tì wọ́n pa mọ́nú yàrá kan tí kò sí ọ̀nà tí wọ́n lè gbà pé ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́. Kó tóó di pé ó lọ, ó ti wọ́ òbítíbitì owó kúrò nínú àpò báǹkì màmá náà, bẹ́ẹ̀ ló pa àkọsílẹ̀ ẹ̀rọ ayélujára wàsáàpù orí fóònù wọn rẹ́, ó yọ síìmù wọn lọ, bẹ́ẹ̀ ló tún jí ẹ̀rọ fóònù pàlàbà tí wọ́n ń pè ní iPad tí wọ́n gbé sá lọ. Nígbà tó ṣe gbogbo eléyìí tán ló fi nọ́mbà kan ránṣẹ́ sí orí fóònù ẹ̀ káwọn ẹ̀ṣọ́ tó wà lẹ́nu ọ̀nà ẹ́stéètì wọn lè fún un láàyè láti jáde. Michael bẹ̀bẹ̀ pé kí ẹnikẹ́ni tó bá kófìrí ọmọ ọ̀dọ̀ náà kàn sí òun tàbí tẹ̀sán ọlọ́pàá tó bá súnmọ́ wọn. Ó rọ àwọn èèyàn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti lè fòpin sí wàhálà àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ti jingiri nínú ìwà ìkà àti ìwà ọ̀daràn láwùjọ wa. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, yàtọ̀ sí pé wọ́n ránṣẹ́ ìbánikẹ́dùn sí wọn. Ohun tí púpọ̀ wọn ń sọ ni pé nǹkan ọ̀fẹ́ ti ba àwọn èèyàn wa jẹ́, nítorí bẹ́ẹ̀ ni wọn kì í ṣe fẹ́ lọ sílé iṣẹ́ tí wọ́n ti ń gba àwọn ọmọ ọ̀dọ̀ tó jẹ́ pé tóhunkóhun bá ṣẹlẹ̀ wọn yóò mọ ibi tí wọ́n lè wá sí. Wọ́n ní dípò èyí, abúlé ni wọ́n máa gbà lọ láti lọ́ọ́ mú ọmọ kan lásán ṣá. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.